A tún tẹ̀síwájú nípa ẹ̀kọ́ wa tí à ń bá lọ nípa Ádámù àkọ́kọ́ àti Ádámù kejì. A ó rántí pé a sọ fún wa pé Ádámù àkọ́kọ́ ó mú ikú wá, Ádámù ẹ̀kejì mú ìyè wá fún wa. Nítorí náà a ti gbé ẹ̀kọ́ mẹ́rin yẹ̀wò, a gbé ẹ̀kọ́ mẹ́ta yẹ̀wò. Òní ni ó jẹ́ ẹ̀kọ́ kẹrin tí à ń gbé yẹ̀wò nípa Ádámù kejì, Ádámù àkọ́kọ́ àti Ádámù kejì. Lónìí a fẹ́ bá wa sọ̀rọ̀ nípa Ádámù kejì. Ó ti ṣí ilẹ̀kùn òdodo àti ìyè sílẹ̀ fún wa. Ádámù àkọ́kọ́ ó tilẹ̀kùn òdodo mọ́ wa, ó tilẹ̀kùn ìyè àìnípẹ̀kun mọ́ wa. Ṣùgbọ́n Ádámù kejì tí í ṣe Kristi, ó ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Olórin kan dáhùn wípé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run tó ṣe ńlá, ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀, ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, tó sì ṣí ilẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Ádámù kejì tí í ṣe Kristi, ó ti ṣí ilẹ̀kùn òdodo àti ìyè sílẹ̀ fún wa. Ohun tí ó kù nísinsìnyí ni pé kí ẹnì kọ̀ọ̀kan kó pinnu láti gba ẹnu ọ̀nà òdodo wọlé, ẹnu ọ̀nà ìyè ẹ̀kúnlẹ̀kùn tó ṣí sílẹ̀ ká gbabẹ̀ wọlé. A rántí wípé bí a bá fẹ́ wọlé ìfowópamọ́sí tí a sì gbé ẹrù lórí, wọ́n sọ fún wa pé ká gbé ẹrù yẹn síta ká tó lè wọlé. N tó ń sọ ni pé ká gbé ẹrù yẹn síta, a ò lè gbé wọnú ilé ìfowópamọ́sí báyẹn. Bákan náà ni léni yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú Jésù Kristi, ẹrù ẹ̀ṣẹ̀ tó wà lórí rẹ̀ yóò gbé sílẹ̀, yóò wá wọlé nípa ìgbàgbọ́, yóò wọlé nípa ìrònúpìwàdà, yóò bá ẹnu ọ̀nà híhá wọlé, yóò bá ẹnu ọ̀nà híhá wọlé tó pé Jésù ní ẹnu ọ̀nà náà tó lọ síbi ìyè àìnípẹ̀kun. Lénìí à ń tẹ̀síwájú nípa Ádámù àkọ́kọ́ àti Ádámù kejì. Ádámù kejì ti mú, ó ti ṣí ilẹ̀kùn òdodo sílẹ̀ fún wa. Ilẹ̀kùn ìyè ti ṣí sílẹ̀ fún ẹni olúkúlùkù ẹni tó bá fẹ́ wọlé. Ilẹ̀kùn ìyè ti ṣí sílẹ̀ fún olúkúlùkù ẹni tó bá fẹ́ wọlé. Nínú ìwé Jòhánù orí kẹwàá, ìrètí Jòhánù orí kẹwàá, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹsàn-án. Ìrètí Jòhánù orí kẹwàá, a fẹ́ ka ẹsẹ̀ ìkẹsàn-án. Ó ń sọ nípa ilẹ̀kùn. Jésù Kristi ní ilẹ̀kùn yẹn, ilẹ̀kùn òdodo, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn oore ọ̀fẹ́, ilẹ̀kùn ìyè àìnípẹ̀kun. Ó ti ṣí sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, èmi ní ilẹ̀kùn, bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Ẹni tó bá bá ọ̀dọ̀ Kristi wọlé yóò rí gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì máa rí koríko. Ohun tó túmọ̀ sí ni pé ẹnu ọ̀nà àbáwọlé a ti ṣí sílẹ̀ fún wa. Olúwa ti ṣílẹ̀kùn òdodo sílẹ̀ fún wa. Nínú ìwé orin Sáàmù orin 118, ìwé Sáàmù 118 ẹsẹ̀ ìkọkàndínlógún, Psalm 118 verse 19, ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ fún wa. Ó ń sọ̀rọ̀ kan fún wa ní bíbà yìí pé ilẹ̀kùn òdodo ti ṣí sílẹ̀, ó ti ṣílẹ̀kùn ìgbàlà sílẹ̀ fún wa. Fún àpẹẹrẹ, Olúwa ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó bá ibẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa. Èyí ní ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Ẹnu ọ̀nà Olúwa nìyí tí àwọn olódodo ó bá wọlé. Àwọn olódodo níbí, àwọn tó ní òdodo ti gbàgbọ́, àwọn tó ní òdodo nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi, ibẹ̀ náà máa gbá wọlé. Onísàmù yìí sọ pé ṣílẹ̀kùn òdodo sílẹ̀ fún mi, ibi ní àwọn olódodo bá wọlé. Èyí lẹ́nu ilẹ̀kùn náà tí à ń bá wọlé sí ìjọba Ọlọ́run. Ilẹ̀kùn náà tí à ń bá wọlé sí ìjọba Ọlọ́run nìyí. Jésù ní ilẹ̀kùn náà. Kókó mẹ́ta la ó fi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, ilẹ̀kùn òdodo tí Ọlọ́run ń fẹ́, ó ti ṣí sílẹ̀ fún wa. Òdodo mẹ́ta ló wà, ṣùgbọ́n èwo lọ́lọ́run ń fẹ́ nú mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ilẹ̀kùn òdodo tí Ọlọ́run ń fẹ́, ó ti ṣí sílẹ̀ fún wa. Ìkejì, ilẹ̀kùn oore ọ̀fẹ́ tí ó fún wa ní ìyè àìnípẹ̀kun, ó ti ṣí sílẹ̀ fún wa. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ Ádámù kejì ti ṣí sílẹ̀ fún wa láti ní ìyè àìnípẹ̀kun. Ilẹ̀kùn sí ìyè àìnípẹ̀kun ó ti ṣí sílẹ̀ fún wa. Ìkẹta, ìlérí fún àwọn tí ó bá gba ẹnu ọ̀nà òdodo.
Àti oore ọ̀fẹ́ wọlé. Ìlérí fún àwọn tí ó bá gba ẹnu ọ̀nà òdodo àti oore ọ̀fẹ́ wọlé. Ká wo ìlérí tí Ọlọ́run ṣe fún gbogbo ẹni tó bá wọlé láti ẹnu ọ̀nà yẹn. Ipa àkọ́kọ́, ilẹ̀kùn òdodo tí Ọlọ́run ń fẹ́ ó ti ṣí sílẹ̀ fún wa. Nínú ìwé Róòmù orí kẹwàá, ìwé Róòmù orí kẹwàá, a fẹ́ kà láti ẹsẹ̀ ìkíní. Róòmù orí kẹwàá ẹsẹ̀ ìkíní, ó sọ fún wa nípa òdodo mẹ́ta níbẹ̀ yẹn. Òdodo mẹ́ta ló wà níbẹ̀ yẹn. Ní ẹsẹ̀ ìkíní, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn, nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Wọ́n ní ìtara fún Ọlọ́run, àwọn Farisí, àwọn Sadusí, wọ́n ní ìtara fún Ọlọ́run ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀ Ọlọ́run. Ní ẹsẹ̀ ìkẹta rẹ̀, nítorí bí wọ́n ti kò ti mọ òdodo Ọlọ́run, wọ́n ṣe aláìmọ̀. Ẹni tí ẹ̀ má sì ṣe aláìmọ̀, àìmọ̀ máa ń pa àìmọ̀ burú lọ́pọ̀lọpọ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ ọ̀nà sí òdodo Ọlọ́run yìí, nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, wọn ò mọ̀, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀. Òdodo Ọlọ́run ń bẹ, òdodo ara ẹni ń bẹ, òdodo ìgbàgbọ́ sì ń bẹ. Wọn kò tẹríba fún òdodo Ọlọ́run torí pé wọn kò mọ̀ dáadáa, kò yé rẹ̀, kò yé wọn. Bí òye rẹ̀ kò bá yé àwa náà pẹ̀lú, a ò ní tẹríba fún òdodo Ọlọ́run. Tá a bá sì tẹríba fún òdodo Ọlọ́run, òdodo òfin, òdodo ara wa la ó gbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n tá a bá tẹríba fún òdodo Ọlọ́run yìí tó wà nínú Kristi Jésù, a ó sì lè débi tí Ọlọ́run fẹ́ ká dé. Ẹsẹ̀ ìkẹrin rẹ̀, nítorí Kristi ní òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́. Mósè ṣàkọwé rẹ̀ pé ẹni tí ó bá ṣe òdodo tí í ṣe ti òfin yóò yè nípa rẹ̀, ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé má ṣe wílé ọkàn rẹ pé ta ni ó gòkè lọ sí ọ̀run, èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀, tàbí ta ni yóò sọ̀kalẹ̀ sí ọ̀gbun, èyí ni láti mú Kristi jáde gòkè wá láti inú òkú wá. Ṣùgbọ́n kí ló wí? Ọ̀rọ̀ náà wà lé ẹnu rẹ, lé ọ̀dọ̀ rẹ, lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi gbọ́wọ́ sí ìgbàlà. Níbẹ̀ yẹn a ti rí òdodo mẹ́ta tó farahàn níbí. Òdodo àkọ́kọ́, òdodo fòfin. Ọlọ́run fún Mósè ní òfin, gbogbo òfin tó fún Mósè, òfin mẹ́wẹ̀ẹ̀wá, kì í wá ṣe mẹ́wàá nìkan, òfin ìjọsìn, òfin ìsìn, òfin ti mẹ́wàá yẹn ti Ọlọ́run àti ti ènìyàn. Nítorí náà àwa rí i pé gbogbo òfin yìí, ìgbà tó Ọlọ́run rí i pé wọ́n á lè tẹríba fún òfin, wọ́n á lè pa òfin yẹn mọ́, ó wá mú oore ọ̀fẹ́ wá. Ṣùgbọ́n wọ́n gbẹ́kẹ̀lé òdodo ara wọn, ìyẹn ni òdodo kejì. Òdodo ara ẹni yìí, Ọlọ́run wá sọ fún Àìsáyà yìí pé sọ fún wọn, gbogbo òdodo wọn èkísà ẹlẹ́gbin ló já sí níwájú mi. Àìsáyà 64 verse 6, Àìsáyà 64 orí 64 ẹsẹ̀ ìkẹfà. Gbogbo òdodo ara ẹni èkísà ẹlẹ́gbin ló já sí níwájú Ọlọ́run. Kí lòdodo náà tá a sì ní tá à ń gbẹ́kẹ̀lé? Mi ò ṣe yìí, mi ò ṣe tọ̀hún, mo jẹ́ni mímọ́, mo jólódodo, mi ò kí ń ṣe báyìí, mi ò kí mo jọmọlúàbí. Gbogbo òdodo ara ẹni yẹn bí Ọlọ́run ṣe ń wò nìyí ní ẹsẹ̀ ìkẹfà, Àìsáyà 64:6. Gbogbo wa sì dàbí ohun àìmọ́, gbogbo òdodo wa sì dàbí àkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Gbogbo wa sì rẹ̀ bí ewé, àìṣedéédé wa sì mú wa kúrò ní bí afẹ́fẹ́. Yẹn ni pé gbogbo òdodo tí ẹnikẹ́ni bá gbẹ́kẹ̀lé kò lè gbé dọ́run, torí pé èkísà ẹlẹ́gbin ló já síwájú Ọlọ́run. Àwa rí i pé òdodo tòfin kò lè gbà wá là, òdodo ara ẹni kò lè gbà wá là, ṣùgbọ́n òdodo ìgbàgbọ́ nínú Jésù Kristi ó ń gbà wá là. Kí la ń pè ní òdodo ìgbàgbọ́? Nínú Róòmù orí kẹrin, ìwé Róòmù orí kẹrin, ó sọ fún wa níbẹ̀ yìí pé ní ẹsẹ̀ ìkẹta pé kí ni ìwé mọ́ wí? Ìmú àti wí, Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún ìyẹn ni pé ìgbàgbọ́ tábúráhámù gba Ọlọ́run gbọ́, ó di olódodo wájú Ọlọ́run. Bí wọn náà bá ti gba Jésù Kristi gbọ́, ó di olódodo, aṣọ ẹ̀dọ́ olódodo. Nínú ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún, ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún, torí gẹ́gẹ́ bí nípa àìgbọràn ènìyàn kan, ènìyàn púpọ̀ di ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni nípa ìgbọràn ẹnìkan tí Jésù Kristi, A ó sọ ènìyàn púpọ̀ di olódodo, asọwádìí olódodo. Asọwádàá ni, kì í ṣe pé a ní òdodo fúnra ara wa, ṣùgbọ́n òdodo ìgbàgbọ́ gbà tá a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, tá a kọ̀ sílẹ̀, tá a gba Jésù lólúwa gbàlára, ó wá sọ wá di olódodo. Róòmù orí 3 ẹsẹ̀ 26, Róòmù orí 3 ẹsẹ̀ 26, ó kà báyìí wípé láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí, kí ó lè jẹ́ olódodo àti olùdárí ẹni tí ó gba Jésù gbọ́. Asọ̀wádìí olódodo ni òdodo ìgbàgbọ́ nínú Jésù Kristi nìyẹn. Òdodo tí Ọlọ́run sì ń béèrè nìyí. Òdodo òfin kò sẹ́ni tó lè níyẹn. Òdodo ara ẹni ìkísẹ̀ ẹlẹ́gbin ló já síwájú Ọlọ́run. Tó náà a ní láti gbẹ́kẹ̀lé òdodo ìgbàgbọ́ yìí. Òdodo ìgbàgbọ́ yìí ló máa gbé wa dé ọ̀run, ló máa fún wa ní ìgbàlà. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ òdodo Ọlọ́run. Àwọn tí ò mọ̀, wọ́n gbé òdodo ara wọn kalẹ̀. Àwọn tí ò mọ̀, wọ́n gbẹ́kẹ̀lé òdodo òfin, ṣùgbọ́n kò lè gbà wọ́n là. Òdodo ìgbàgbọ́ nínú Jésù ló mú ìgbàlà wá fún wa. Ní ipa ìkejì, ilẹ̀kùn oore ọ̀fẹ́ tí ó fún wa ní ìyè àìnípẹ̀kun ó ti ṣí sílẹ̀. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ tó fún wa ní ìyè àìnípẹ̀kun ó ti ṣí sílẹ̀. Nínú Róòmù orí 6 ẹsẹ̀ 23, ó kà báyìí wípé nítorí ikú lè èrè ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn ń dá ikú lè èrè ẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò nípẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ẹ̀bùn ọ̀fẹ́, ilẹ̀kùn oore ọ̀fẹ́ yìí ti ṣí sílẹ̀. Ọlọ́run fún wa ní ẹ̀bùn ọ̀fẹ́ ìyè àìnípẹ̀kun, ó fún wa ní ẹ̀bùn ọ̀fẹ́ ìràpadà, ó fún wa ní ẹ̀bùn ọ̀fẹ́ ìdáláre. Ní Róòmù orí 3 ẹsẹ̀ 23, gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Àwọn tí à ń dáláre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè, nípa ìràpadà tí ó wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Ọlọ́run ń fi òdodo rẹ̀ hàn lákòókò yìí. Ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi gbọ́, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀, torí Jésù ṣe ètùtù fún wa. Ó kú ní Calvary, ó jìyà fún wa lórí igi àgbélébùú, ó kú fún wa, ó kú ó sì jíǹde. Nítorí náà ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ mímọ́, ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ó ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, nítorí náà láti gbà wá là, láti dá wa nílẹ̀, láti rà wá padà kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Nínú ìwé Títù orí 2, Títù orí 2 ẹsẹ̀ 11, torí oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ó ti farahàn. Ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá lé òdodo, òdodo ìgbàgbọ́, òdodo tá a ní nípasẹ̀ ìgbàgbọ́ náà Jésù Kristi, àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí, àti ní ìwà bí Ọlọ́run. Ní kété tó bá gba Jésù gbọ́, ohun gbogbo tádámù àkọ́kọ́ pàdánù á fi sínú ayé rẹ̀, ó ń fi sínú ayé wa. Nítorí náà ilẹ̀kùn oore ọ̀fẹ́ ti ṣí sílẹ̀, ilẹ̀kùn ìyè àìnípẹ̀kun ṣí sílẹ̀ fún gbogbo wa láti wọlé wá. Títù orí 3, ẹ jẹ́ ká gbọ́n tí ó sọ fún wa, ẹsẹ̀ 3 rẹ̀. Nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọràn, asáko, ẹni tó ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé. A wà nínú àárọ̀ kan àti ìlara ajẹni ìríra, à ń kórìíra ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, kì í ṣe òdodo iṣẹ́ òdodo ara ẹni nìyẹn. Òdodo ara ẹni kì í ṣe nípa iṣẹ́ tí a ṣe nínú òdodo wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa, kí a lè dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, ká sì lè sọ wá di àjògún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ àti ìyè àìnípẹ̀kun ó ti ṣí sílẹ̀ fún olúkúlùkù ẹni tó bá gbàgbọ́, tó bá ronúpìwàdà, tó bá gba Jésù gbọ́. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ ti ṣí sílẹ̀ báyìí. Ìyè àìnípẹ̀kun tá a pàdánù nípasẹ̀ Ádámù àkọ́kọ́, ilẹ̀kùn ìyè ṣí sílẹ̀ fún wa báyìí o. Ilẹ̀kùn ìyè ṣí sílẹ̀ fún gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tó bá wá pinnu, tó bá ronúpìwàdà, tó bá wọlé wá lákòókò yìí, tó gbé ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ só gbé sẹ́nu ọ̀nà, tó wá wọnú Jésù, ó parí nìyẹn. Ó ti rí gbàlà nìyẹn, ìgbàlà ti wọlé. Ṣùgbọ́n o ò lè gbé ẹrù ẹ̀ṣẹ̀ wọnú Jésù, torí pé kò sáyè. O ò lè gbé ẹrù ẹ̀ṣẹ̀ wọnú Jésù, ó gbé kalẹ̀. N tó túmọ̀ sí ìrònúpìwàdà nìyẹn. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó fún wa ní ìgbàlà kíkún, ó fún wa ní ìyè àìnípẹ̀kun, ó fún wa ní ìràpadà, ó fún wa ní ìgbàlà, ó fún wa ní ìdánlójú. Wọlé wá lákòókò tí ilẹ̀kùn oore ọ̀fẹ́ ṣí sílẹ̀.
Wọlé wá lákòókò tí ilẹ̀kùn ìgbàlà ṣí sílẹ̀. Wọlé wá lákòókò tí ilẹ̀kùn oore ọ̀fẹ́, ilẹ̀kùn ìyè tó ṣí sílẹ̀ fún wa, tó pé ohun gbogbo lákòókò wà fún. Ohun gbogbo ló ní àkókò nínú ayé yìí. Bí àkókò tó yẹ kó wọlé bá ti kọjá, kò ní sáyè mọ́. Nígbà tí ó wà láàyè, àǹfààní sì wà fún gbogbo ẹnikẹ́ni tó wà láàyè lórí èpẹ̀ nísinsìnyí. Àwọn tán ti kú, kò sáǹfààní fún wọn mọ́. Tó bá jẹ́ pé wọn àti ìwọlé tán fi kú, kò sáǹfààní fún wọn mọ́. Gbogbo àwọn tí ò wọlé tí wọ́n fi kú, wọ́n ti ṣègbé títí ayérayé. Gbogbo àwọn tí ò wọlé sínú Jésù Kristi, tí ò bá ẹnu ọ̀nà wọlé tí wọ́n fi kú, wọ́n ti ṣègbé títí ayérayé. Òtítọ́ lèyí, ọ̀rọ̀ Ọlọ́run kò lè parọ́ fún wa. Òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run tó láti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìyókù ìdájọ́ ni. Kò sí ìrònúpìwàdà lẹ́yìn ikú mọ́. Kò sí pé àtúnṣe ń bẹ lẹ́yìn ikú. Kò sí pé n ó gbàdúrà, kò sádúrà tó máa òkú mọ́. O ò lè gbàdúrà fókù kó ṣiṣẹ́ mọ́. Ẹni tó bá ti kú, ó ti gba ìdájọ́ rẹ̀. Bó bá ṣe pé ìyè àìnípẹ̀kun yóò ti wọ bẹ̀. Gbà tí Lásárù kú, ó ti wọ ìyè àìnípẹ̀kun. Kò sírú àdúrà tí a lè gbà tó lè mú ọlọ́rọ̀ yẹn kúrò nínú iná ibi tó ti ń joró. Kò dẹ̀ sírú àdúrà tó lè gbà tó lè mú Lásárù kúrò ní paradíṣe. Nítorí náà àwa rí i pé àdúrà lẹ́yìn ikú, ìyẹn jẹ́ àyín gbàdo sẹ́yìn igbá. A ò gbọ́dọ̀ máa gbàdúrà fún òkú kó ló akótẹ́sáfẹ́rẹ́ rere. Kò sí tó jọ bẹ́ẹ̀, kò sí tó jọ bẹ́ẹ̀, torí pé iṣẹ́ tó ṣe yẹn, ìgbàgbọ́ rẹ̀ nínú ayé ló máa mú lọ síbi tó yẹ kó lọ. Tí ò bá gbàgbọ́ tó fi kú, tí ò ronú padà tó fi kú, lẹ́yìn ìyókù, lẹ́yìn ikú, ìdájọ́ ti bẹ̀rẹ̀. Ẹni tí kò bá ti wọlé wá tí ikú fi dé, irú ẹni bẹ́ẹ̀ ti ṣègbé títí ayérayé. Ṣùgbọ́n fún àwa tá a wà lórí ẹ̀pẹ̀ lénìí, ìdí tá a fi ń wàásù ìre náà ni pé kó ní kálukú wọlé wá kí ilẹ̀kùn ó tó tì, torí pé gbogbo nígbà tí àkókò wà fún. Àkókò yìí, ilẹ̀kùn oore ọ̀fẹ́ ṣí sílẹ̀. Lákòókò yìí, ilẹ̀kùn ìyè ṣí sílẹ̀. Lákòókò yìí, ilẹ̀kùn òdodo ṣí sílẹ̀. Ilẹ̀kùn yìí ti ṣí sílẹ̀. Ẹ jẹ́ kólukú kó bá bẹ̀ wọlé. Ó ní ṣí ilẹ̀kùn òdodo sílẹ̀ fún mi, èmi ó sì bá bẹ̀ wọlé. Kó ní kólukú ó pinnu nínú ọkàn rẹ̀ láti bá bẹ̀ wọlé. Àkókò ò ní sí mọ́. Ohun gbogbo làkókò wà fún. Tí ẹnìkan bá fẹ́ gba owó nílé ìfowópamọ́sí, wọ́n á jẹ́ pé gbà tán close tán ti tilẹ̀kùn lọ́wọ́ fẹ́ lọ, kò ní rí yẹn gbà. Bákan náà ni a gbọ́dọ̀ mọ̀ yìí pé ohun gbogbo làkókò wà fún. Ọlọ́run sì ti ṣèlérí fún àwọn tó bá wọlé wá. Àwọn tó bá wọlé, ó ti ṣèlérí fún wa. Yẹn ló mú wa lọ sí ipa ìkẹta, ìlérí fún àwọn tí ó bá ẹnu ọ̀nà òdodo àti oore ọ̀fẹ́ wọlé. Ìlérí ń bẹ fún wa, ìlérí ń bẹ fún wa. Ṣùgbọ́n ní oníkálukú láti pinnu láti gba ẹnu ọ̀nà ọ̀fẹ́ wọlé, oníkálukú láti pinnu láti gba ẹnu ọ̀nà ìyè wọlé, ìyè àìnípẹ̀kun. Ẹnì kọ̀ọ̀kan láti pinnu nínú ọkàn rẹ̀ láti gba ọ̀nà òdodo tí Ọlọ́run fẹ́ wọlé, láti gba ọ̀nà oore ọ̀fẹ́ wọlé, ẹnu ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ ká gbabẹ̀ wọlé. Olúwa ti la ọ̀nà sílẹ̀ fún wa. Psalm 118 verse 19 and 20, ó ní ṣílẹ̀kùn òdodo sílẹ̀ fún mi. Àdúrà yẹn ti gbà. Olúwa ti ṣílẹ̀kùn fún wa. Gbogbo àgbáyé ló ṣílẹ̀kùn yìí fún. Ló fi sọ pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ máa wàásù ìre fún gbogbo ẹ̀dá, ẹ lọ kéde rẹ̀ pé mo ti ṣílẹ̀kùn oore ọ̀fẹ́ sílẹ̀, mo ti ṣílẹ̀kùn ìgbàlà sílẹ̀. Oníkálukú wọlé kó tó di pé àkókò ilẹ̀kùn tì. Nígbà ayé Nóà, kó tó di pé òjò dé, Nóà ti kan ọkọ̀, ó ti kan ọkọ̀ sílẹ̀. Ọkọ̀ tí sì kàn ó tóbi, ó gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò wọlé wá o. Ṣùgbọ́n gbà tó kù ọjọ́ 7, Olúwa sọ fún Nóà pé ó yá, wọlé, ìwọ àti gbogbo ẹbí rẹ, wọlé sínú ọkọ̀. Ẹ wọlé sínú ọkọ̀ torí pé ní ọjọ́ 7 òní màmúkùn mi wá. Bákan náà làwa náà ń kéde lénìí pé òpin ayé ti dé. Tètè gbàgbọ́, tètè gba Jésù lólúwa àtìgbàlà rẹ̀, wọlé sínú ẹnu ọ̀nà òdodo yìí. Ó ní ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ó sì bá bẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa. Èyí lé ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo ń bá wọlé, yóò bá wọlé sí ìjọba Ọlọ́run. Ẹnu ọ̀nà ń bẹ sí ìjọba Ọlọ́run, ẹnu ọ̀nà ń bẹ sí ìyè àìnípẹ̀kun. Nínú Jòhánù orí 14, Jòhánù orí 14, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 5 àti 6. Tómásì fi ìwé fún un pé Olúwa, a kò mọ ọmọ kò mọ ibi tí wọ́n gbé ń lọ, a wà ti ṣe mọ ọ̀nà náà.
Jésù wí fún un pé èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò sí nípasẹ̀ mi. A ti ṣí ilẹ̀kùn sílẹ̀ fún wa o. Jésù Olúwa ti ṣílẹ̀kùn sílẹ̀ fún wa nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ó ti ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Ádámù kejì tí í ṣe Jésù Kristi, ó ti ṣílẹ̀kùn ìyè àìnípẹ̀kun sílẹ̀ fún wa. Ẹnikẹ́ni tó bá fẹ́, ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìyè àìnípẹ̀kun yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ ìyè ayérayé, ẹnikẹ́ni tó bá fẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó fẹ́ ìyè àìnípẹ̀kun, kó wọlé wá lákòókò yìí. Jésù ti ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa ní àkókò yìí, ó ti ṣílẹ̀kùn sílẹ̀ fún wa. Ṣùgbọ́n kí wàá lójúṣe olúkúlùkù? Ìpinnu ọkàn. Torí pé ó ní tóóró ní ọ̀nà náà tó lọ síbi ìyè, gbòòrò ní ọ̀nà náà tó lọ síbi ìparun. Oníkálukú láti pinnu, nítorí pé ọ̀nà gbòòrò yẹn ó dùn mọ́ ara, ọ̀nà gbòòrò yẹn ó tẹ́ ara lọ́rùn, ọ̀nà gbòòrò yẹn kò dá ara lẹ́jọ́, kò sí ìkóra ẹni níjànú níbẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tóóró, èyàn láti fi ẹrù ẹ̀ṣẹ̀ sílẹ̀ tí ó wọnú Jésù yẹn, tó pé dẹ́nikẹ́ni bá wà nù Jésù, ó di ẹ̀dá tuntun. Láti wọnú Jésù yìí, á láti gbẹ́rù ẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀. Ẹrù ẹ̀ṣẹ̀ tó wà lórí wa, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣe tá a ti di ẹrù wúwo lé lórí, ẹrù ẹ̀ṣẹ̀ tá a dì lé wa lórí, gbé sílẹ̀ wọnú Jésù. Wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ ní ìsìn àwọn àpésẹ́lì orí kẹta, ìsìn àwọn àpésẹ́lì orí kẹta, wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wàá kọ̀ ọ́ sílẹ̀, wàá wá wọnú Jésù. Ọ̀fẹ́ ni, kì í ṣe ń tà ń fowó rà. Ọ̀fẹ́ nígbàlà Ọlọ́run, ọ̀fẹ́ ní òdodo Ọlọ́run, ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ lóhun gbogbo tọ́lọ́run ń fún wa. Nítorí náà wá dà yìí pé nítorí náà ohun tí oníkálukú ó ṣe nìyí, ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè tiwájú Ọlọ́run wá. Ìṣe àwọn àpésẹ́lì orí 20 ẹsẹ̀ 21. Ìṣe àwọn àpésẹ́lì orí 20 ẹsẹ̀ 21, ó kà báyìí wípé tí mò ń sọ fún àwọn Júù àti Hélénì, tí mò ń sọ fún àwọn Júù àtàláìgbàgbọ́ àti onígbàgbọ́ àtàláìgbàgbọ́ là ń wàásù fún pẹ̀lú tí nípa ti ìrònúpìwàdà sípa ti Ọlọ́run àti ìgbàgbọ́ nípa ti Jésù Kristi Olúwa wa. Ìgbàgbọ́ sípa ìrònúpìwàdà sí Ọlọ́run. Nígbà tó bá dá ẹ̀ṣẹ̀, ó ti ṣẹ̀ sí Ọlọ́run. Ó ṣẹ̀ mí, èmi kọ́ ló ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tí a ṣẹ̀ là ń láti ronúpìwàdà. Tá a bá ṣe ronúpìwàdà, a ronúpìwàdà sí Ọlọ́run. Ṣùgbọ́n ìrònúpìwàdà nìkan kò gbé adọ́run. Lẹ́yìn ìgbà tó bá ronúpìwàdà tán, ó ní láti gba Jésù Kristi gbọ́. Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 15. Ìrètí Máàkù orí 1 pé ẹsẹ̀ 15 rẹ̀ wá dà yìí pé ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere. Ó sì wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ìhìnrere náà ni pé ilẹ̀kùn oore ọ̀fẹ́ ti ṣí sílẹ̀. Ìhìnrere náà ni pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìhìnrere náà ni pé Jésù jíǹde nítorí ìdáláre wa. Ìhìnrere náà ni pé a dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, a sọ wá di olódodo, a mú ẹ̀ṣẹ̀ wa kúrò, a wẹ̀ wá mọ́, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìhìnrere táwọn wàásù nìyí pé àwa tí a jẹ́ lẹ́ṣẹ̀ tẹ́lẹ̀, Olúwa dáríjì wá, Olúwa wẹ̀ wá mọ́, Olúwa dá wa láre lọ́fẹ̀ẹ́. Ó dá wa láre lọ́fẹ̀ẹ́ ni, ó ṣàánú fún wa ni, a rí àánú gbà, ó dá wa láre lọ́fẹ̀ẹ́. Ní táwọn wàásù ìrere náà nìyí, tá à ń pè ní ìrere nìyí pé ẹlẹ́ṣẹ̀ tó bá ti wá sọ̀rọ̀ Kristi yóò rí àánú gbà. Ẹlẹ́ṣẹ̀ tó bá ti wá sọ̀rọ̀ Kristi yóò rí ìgbàlà, tó pé a ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa nípasẹ̀ Jésù, kò tún ṣètùtù míì mọ́. Èyí tí Kristi rú ní Calvary ó jẹ́ àkọ́kọ́ àti ìkẹyìn, kò tún sí ìrúbọ mìíràn mọ́ tó wọlé sí ọ̀dọ̀ Ọlọ́run tó lè gbà wá là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà àwa rí i pé ìrúbọ tí Jésù ṣe fún wa ó jẹ́ pípé, ló fi sọ fún wa pé ó parí. Nígbà tó gbọ́ tí kíkan yẹn, ó tẹríba, ó sọ pé ó parí. Ó ti parí iṣẹ́ ìgbàlá wa, ó ti parí iṣẹ́ ìràpadà wa, ó ti parí iṣẹ́ ìdáǹdè wa, ó ti parí iṣẹ́ ìgbàlọ́kàn wa, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre, ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ó wá pàṣẹ fún wa pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere. Lúùkù orí 24, Lúùkù orí 24 ẹsẹ̀ 47, ẹ̀jẹ̀ agbọ́n tó sọ fún wa. Ó ní ká lọ wàásù, ká lọ kéde rẹ̀ pé ìràpadà, ìmúkúrò ẹ̀ṣẹ̀ nínú ẹ̀jẹ̀ òun ló wà.
Lúùkù orí 24 ẹsẹ̀ 47, ó ní nítorí náà àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ lé orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo bẹ̀ láti Jerusalem lọ ní gbogbo àgbáyé. Ká máa sọ fáwọn ènìyàn pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ti wà nílẹ̀. Jésù ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ó ti jíǹde nítorí ìdáláre wa, a ti kàn mọ́gi àgbélébùú, ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó kú ó sì jíǹde ní ọjọ́ kẹta. Bàbá jíǹde ní ọjọ́ kẹta, ó sì tún farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì ń farahàn títí di àkókò yìí. Ó ní ká lọ wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ níbi gbogbo. À ń dáríjì wá, à ń dá wa láre, à ń wẹ̀ wá mọ́. Ní ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2, orí ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe fún tiwa nìkan, fún gbogbo aráyé pẹ̀lú. Ó lẹ́yìn ọmọ mi, ẹ má ṣe dẹ́ṣẹ̀. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe dẹ́ṣẹ̀. Nǹkan wọ̀nyí mo kọ̀wé ẹ̀ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. Ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún gbogbo ará ayé pẹ̀lú. Gbogbo àgbáyé ni Jésù kú fún. Jésù tàjẹ̀ rẹ̀ sílẹ̀ fún wa. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi fún wa pé ẹni tó bá gbàgbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ojúṣe olúkúlùkù nìyí: ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ìgbàgbọ́ nínú orúkọ Jésù, ìgbàgbọ́ nínú iṣẹ́ tí Jésù ṣe fún wa ní Calvary. Nítorí náà ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó fún wa ní ìyè àìnípẹ̀kun. Ó sọ wá di olódodo níwájú Ọlọ́run, ó fún wa lóore ọ̀fẹ́, a di olódodo, a ní ìyè àìnípẹ̀kun. Ó túmọ̀ sí pé ní kété tó bá gbàgbọ́, ó ti wọlé wá nìyẹn. Ó ti wọlé sínú Jésù, ó ti wọlé sínú Jésù Kristi. Ní kété tó bá ti gba Jésù gbọ́, ó ti wọlé sínú Jésù nìyẹn. Ó ti wọ ọ̀nà òdodo wọlé, ó ti gba ọ̀nà ìyè wọlé. Ìyè àìnípẹ̀kun ti jẹ́ tiẹ̀ nìyẹn. Tá a bá wá padà sẹ́yìn, tó pé ẹni tó bá wọnú Jésù yẹn, tó bá wá padà sẹ́yìn, ó ti sọ ìyè àìnípẹ̀kun nù. Ó túmọ̀ sí pé ó padà sí géètì láti lọ gbé ẹrù tó gbé sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìtàn pè ní padà sẹ́yìn yẹn. Ṣùgbọ́n tí ò padà sẹ́yìn, tó ń tẹ̀síwájú, tó ń tẹ̀síwájú nù Jésù, tó ń tẹ̀síwájú nù ọ̀rọ̀ rẹ̀, tó ń ìyè àìnípẹ̀kun lópin rẹ̀, torí pé kò wẹ̀yìn mọ́. Ó ní ta lẹni tó bá ẹnikẹ́ni tó bá fọwọ́ lú ètùlẹ̀ kò gbọ́dọ̀ bójú ẹ̀yìn wọn. Tó bá ti bójú ẹ̀yìn, kò yẹ fún ìjọba Ọlọ́run, tó pé tó bá ti bójú ẹ̀yìn bí aya Lọ́ọ̀tì, yóò dọ̀ wọ́n ayọ̀. Tó bá ti bójú ẹ̀yìn, ó padà síbi ẹrù tó gbé sẹ́nu géètì nìyẹn, ó lọ tún gbé nìyẹn. Ṣùgbọ́n tí ò padà síbẹ̀, tí ò padà lọ gbé ẹrù ẹ̀ṣẹ̀ tó gbé sẹ́nu ọ̀nà yẹn, tó ń tẹ̀lé Jésù títí dópin, ìyè àìnípẹ̀kun ni òpin rẹ̀ o. Ìyè àìnípẹ̀kun, gbogbo wọn tó tẹ̀lé Jésù dópin, ìyè àìnípẹ̀kun lópin wọn. Bákan náà làwa náà lénìí. Bí wọn náà bá ti wọnú Jésù, mọ́ wẹ̀yìn. Bó bá ti wọnú Jésù, mọ́ padà sẹ́yìn. Bó bá ti wọnú Jésù, mọ́ padà lọ gbé ẹrù tó gbé sẹ́nu géètì, mọ́ lọ gbé mọ́. Tẹ̀síwájú pẹ̀lú Jésù, máa tẹ̀lé Jésù lẹ́yìn. Ó ní ẹ tẹ̀lé mi lẹ́yìn, èmi ó sọ yín dapẹja ènìyàn. Nítorí náà tẹ̀lé Jésù láti lọ wọ ẹnu ilẹ̀kùn yẹn, gbẹ́nu ọ̀nà òdodo wọlé, gbẹ́nu ọ̀nà ìgbàlà wọlé. Jésù ní ẹnu ọ̀nà náà tó lọ síbi ìyè. Ẹnikẹ́ni kò lè rí Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ rẹ̀. Nítorí náà Ádámù kejì yìí, ó ti ṣílẹ̀kùn òdodo sílẹ̀ fún wa, ó ti ṣílẹ̀kùn ìyè àìnípẹ̀kun sílẹ̀ fún wa. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ kó wọlé wá lákòókò yìí, ohun gbogbo làkókò wà fún. Wọlé kílẹ̀kùn ó tó tì. Ilẹ̀kùn ikú ló máa ń tilẹ̀kùn, ìgbàsókè yóò fòpin sí gbogbo. Nítorí náà kíkú ó tó dé tàbí ìgbàsókè, tètè wọlé wá. Àkókò wà lásìsiyìí láti wọlé fún ìgbàlà, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìdáláre. Àǹfààní ń bẹ nísinsìnyí fún gbogbo ènìyàn pátá, gbogbo àgbáyé láti rí gbàlà lákòókò yìí. Àǹfààní nìyí o, torí òní lọ́jọ́ ìgbàlà. Má ṣe fàkókò dọ́là. Àkókò ìgbàlà rẹ nìyí. Jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ ìgbàlà lónìí. Gbà mí là Olúwa, mo wọlé. Pinnu nínú ọkàn rẹ láti gbé ẹrù ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó o sì wọlé sínú Jésù. Tó pé ẹnikẹ́ni bá wà nínú Jésù, ó di ẹ̀dá tuntun nìyẹn. O lè tẹ̀lé Jésù pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀. Nítorí náà ó wá ṣe pàtàkì láti mọ èyí pé tó bá sì tẹ̀lé Jésù, ó tẹ̀lé, máa tẹ̀lé títí, má padà sẹ́yìn, má lọ gbé ẹrù tó gbé sẹ́nu géètì ẹ̀, má lọ gbé mọ́. Tẹ̀lé Jésù títí dópin. Ọ̀nà ìyè ló wà yẹn, ọ̀nà òdodo Ọlọ́run ló wà yẹn, ọ̀nà oore ọ̀fẹ́ ló wà yẹn.
Ọ̀nà ìgbàlà ló ti rìn lọ yẹn, ọ̀nà ìwà mímọ́ ló ti rìn lọ yẹn, ọ̀nà àgbélébù ló ti rìn lọ yẹn. Má padà sẹ́yìn lọ́nà àgbélébù. Ọ̀nà oore ọ̀fẹ́ nìyẹn, ọ̀nà ìgbàlà nìyẹn. Ó ti tẹ̀lé Jésù, tẹ̀lé Jésù ti dópin. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú adó dópin lórúkọ Jésù. Gbàdúrà sí Ọlọ́run kó o sì pinnu rẹ̀ pé ó dúró títí dópin, ó ní padà sẹ́yìn láti lọ gbé ẹrù tó gbé sọ́nà géètì yẹn. Pinnu nínú ọkàn rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó tó fún gbogbo wa pátápátá. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo, ẹni tó ní agbára láti fún gbogbo àgbáyé, ẹni tó ní gbogbo agbára láti gba gbogbo àgbáyé là, ó ní ẹ kọjú ká sì gbà yín là gbogbo òpin ayé, torí èmi lọ́lọ́run, èmi kò yí padà. Ọlọ́run tó lè gba gbogbo àgbáyé là, Ọlọ́run tó lágbára láti gba gbogbo ènìyàn là, gbogbo èèyàn pátápátá, kò sẹ́nìkan tí Ọlọ́run ò lè gbàlà. Olúwa, mo gbàdúrà yìí pé ìpinnu ọkàn láti rìn ní ọ̀nà ìtòrò yìí, ìpinnu ọkàn láti rìn lọ́nà ìgbàlà yìí, ìpinnu ọkàn láti wọlé, láti gbé ẹrù sílẹ̀ lẹ́nu gate kéèyàn ó sì wọlé. Olúwa, mo gbàdúrà, ẹ fún olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Àwọn tó bá sì ti wọlé, wọn ò ní wẹ̀yìn, wọn ò ní padà sẹ́yìn, wọn ò ní lọ gbé ẹrù tán gbé sẹ́nu géètì yẹn mọ́. Ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù àìṣedédé, ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù iṣẹ́ ara, iṣẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìgbéraga ayé, wọn ò ní lọ gbé mọ́. Ẹ ràn wá lọ́wọ́ Olúwa, ẹ dì wá mọ́dópin. Gbogbo wa tó ti wọnú Jésù yìí, ẹ mẹ́sẹ̀ wa dúró lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. A ò ní padà sẹ́yìn, a ó máa tẹ̀síwájú nínú Jésù Kristi títí a ó fi dé ìyà nípẹ̀kún lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.